Good afternoon to every one of us on this platform. Koiki Media, bringing the world closer to your doorstep. Today is Sunday. Today is Sunday. We are here in Ondo State, Akure, Akure town, to bring a match between Muyi Star and SGIC FCT. Welcome, welcome as you are joining us and watch the match with us. Once again, ẹ káàsán, a kí gbogbo wa pátápátá ní orí platform Koiki Media tí ẹ láǹfààní láti máa wò wá. A wà ní ìpínlẹ̀ Ondo ní ìlú Àkúrẹ́. Ibẹ̀ ni a wà báyìí tí a mú ìjíde bọ́ọ̀lù, eré bọ́ọ̀lù yìí wá sí ojúwòran yín láàrin Muyi Star àti SGIC FC. Èní yìí ni ọjọ́ ìsinmi tí a mú match wá sí ojúwòran yín, tí Koiki Media mú match wá sí ojúwòran yín. Líìgì tí ń lọ ní tipẹ́ tí a dẹ̀ ti ń mú líìgì match wọ̀nyí, ìjíde yìí ó ti ń lọ tipẹ́tipẹ́ tí a ti mú wá sí ojúwòran yín. Ìjíde náà, òun náà ni a tún bẹ̀rẹ̀ ní èní yìí tí a tún ní pé kí a mú wá sí ojúwòran yín. Once again, Koiki Media, bringing the world closer to your doorstep once again.
Koshi, Koshi.
Àwọn Muyi Star ni wọ́n wọ aṣọ pupa, aláwọ̀ pupa tí àwọn òyìnbó tí wọ́n ń pè ní, tí àwọn òyìnbó ń pè ní red, àwọn Muyi Star. Àwọn SGIC, àwọn ni wọ́n ń wọ aṣọ aláwọ̀ green. Koiki Media, bringing the world closer to your doorstep.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí wa, network wa òun ni ó ṣe ségesège tí ó fi mú tó fi mú match yẹn lọ, tí ẹ fi rí àwọn ìwọ̀nba ilé tí wọ́n ti gbá tí ẹ fi rí wò. Ẹ má bínú sí wa, but báyìí a tún ti padà wá, network yẹn tún ti wà òkè díẹ̀. Ẹ ṣé gan ni. Koiki Media, bringing the world closer to your doorstep.
From there, mark from there, mark from there. 4 8 10, open your eye. 4 8 10, open your eye.
Pẹ̀lú gbéra náà. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ají! Ají!
Ají, Ají, kọlẹ̀, kọlẹ̀. Ají. Ají. Rafael.
Thank you. Nice pass.
Mujib, mark David, mark David, you understand?
Better, better, na 5-5-1, don't worry. Next time. Start your marking from there. Start again. Start again. Kola, push out.
1-1, 1-1.
Daniel, push. Daniel, don't worry. It's okay like that. It's okay. It's okay like that.
Thank you, Eche. Thank you. Thank you. That's good of you. Thank you. Thank you again. Thank you. Now. Now. Ah. Nice one. Eche, more. Eche, more. Go here. More. Oh, fún gap, fún gap, fún gap. Lẹ̀mọ́ tán ẹ̀hẹ́. Wọ́n ti mark nìyẹn. Lẹ̀mọ́, lẹ̀mọ́ ò nìyẹn. Nice marking, nice marking. Ẹ̀hẹ́. Eche, marry am now. Eche, marry this guy for your front. Eche, lẹ̀mọ́, lẹ̀mọ́, lẹ̀mọ́. Gap. Ẹ̀hẹ́. Ẹ̀hẹ́. Nice game. Thank you. Nice marking. Nice marking.
We are moving now. We are moving now.
Left na go kick now. Nine.
Daniel, Daniel, Daniel. Lọ́la wọ̀ lára máa kẹ̀ pass, pass.
Wá, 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 wá.
Next time, tó ti yẹ.
Pass na díẹ̀ padà. Bọ́ọ̀lù push padà sáàrin. Tó yẹ kò lè rí sálátà.
Máàkì yóò da, máàkì yóò da.
You understand? Mo ti máa ń kí ẹsẹ̀ gbọ́ always.
Àwọn Muyi Star, goalkeeper wọn ni Moses, ẹni tí ó tẹ̀lé goalkeeper wọn ni Felix, ẹni tí ó tún tẹ̀lé òun ni Olúmídé, ẹni tó tẹ̀lé ni Ajíbọ́lá, ẹni tó tẹ̀lé ni Daniel, ẹni tó tẹ̀lé ni Tèmítọ́pẹ́, ẹni tó tẹ̀lé ni Pẹ̀lú ní Kọ́lá, ẹni tó tẹ̀lé ni Pẹ̀lú, ẹni tó tẹ̀lé ni Pamílẹ́rìn, ẹni tó tẹ̀lé òun ni Blessing, ẹni tó tẹ̀lé òun ni Dennis. Koiki Media, bringing the world closer to your doorstep. Ìyẹn àwọn team Muyi Star tí wọ́n play ní ọwọ́.
Lẹ́sìn. Lẹ́sìn. Lọ́nà, lọ́nà, lọ́nà. Tọ́pẹ́, Tọ́pẹ́, second goal. Lẹ́sìn, better.
Line ball, line ball. Thank you. Don't worry.
Don't worry, Pamela, don't worry, find one there.
Don't worry, see your ball. Yéjè. Yéjè. Wo. Perfect. Má gbé lọ ọmọ yìí, má gbé lọ, má gbé bọ̀, má gbé lọ, má gbé bọ̀. Dada. Mujib ò lè maintain position. Ó ń play off position. Ó dẹ̀ máa tó lára àwọn ìkéré wọn. Ó ń play off position. Nígbà ní nàá bíbá ẹni bọ́ọ̀lù wà ní tẹ̀sí.
Ní sùúrù fún má ṣàkíyè pẹ̀lú ẹ̀. Bọ́ọ̀lù kò sáà máa ṣọ́.
Wọ́n jí ẹ rárá, open line, open line. Èkó, oya, tó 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 àìkú, oya, push lọ ayé. Push lọ, ẹ̀hẹ́n. Yé. Owó ẹ̀kọ́ gbà ẹ̀ wá sí
Mujib, má wá Mujib.
Ẹ̀ let's go. Wálé.
Lọ bá relax. Ẹ jáde jáde.
Mojí.
Bàálà wọn change. Tẹ̀rí géèmù yẹn, Mujib kò dúró.
Mojí. On, off, on, wà á open line, wà á lọ àárín, wà á open line. Má gba line rẹ pátápátá.
Right. Ah.
Pamílẹ́rìn. Why you complaining? Pamílẹ́rìn. You are not going to complain.
Mujib, ẹ̀kan tó ṣiṣẹ́, ẹ̀kan tó wá wájú lélẹ́yìn sí bíbá ló jókòó sí látẹ̀kan. Why? Ẹ̀kan tó ṣiṣẹ́ lélẹ́yìn sí báyìí. Ah ah, o ti ń drop jù náà, Mujib.
Ẹ̀rí tó lórí wọn jẹ́, ẹ̀rí tó ìbò lẹ́ ń lọ, ẹ̀rí tó lórí wọn jọ. Ẹ̀gbọ́n yín dẹ̀ rìn lọ, ìbò lẹ́ ń lọ. Ìbò lẹ́ sá lọ, wọ́n lé yín ni. Nígbà tó ń gbé bọ́ sílẹ̀.
Kíbà kíbà kíbà.
Ọ̀ṣọ́ ọ̀ṣọ́.
Ẹ̀wẹ́ lọ́dọ̀ yìí ó kúlẹ̀ abẹ́ kúlẹ̀. Dáná yìí fẹ́ náà. Ọ̀yá. Pass.
Sáré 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 sáré, eré gidi mo ní. Kọ́tẹ̀ máa lọ let's go. Passing lane. Sẹ́ra yín mọ́lẹ̀ wá jẹ́ kí mi fi dà yín ríṣẹ́ ṣe.
Padà, ta ló gbá free kick yẹn? Ẹ̀ẹ̀kan gbá wọlé lọ́jọ́ yẹn.
Lọ́jọ́ yẹn.
Ṣé kan ló ẹ̀ẹ̀kan gbá free kick dáa wọlé ní òun ní
Thiago nìyẹn. Ó mọ̀ ká ẹ̀ Thiago nìyẹn.
Thiago. Go 17. AJ, don dey your back o, don dey your back. Nice game. Thank you, AJ. One time.
Hello. Much prayer, much prayer, much prayer on there, much prayer on there.
AJ, one time. One time.
Ọdún ti padà jù, ọdún ti padà jù.
Ref. Ref, foul yẹn, ẹ rí foul yẹn, ref. Mujib, wọ́n ní kó má bọ̀ bọ́ sí ara ẹ̀. Mujib, mú bọ̀ bọ́ sí ara ẹ̀. Ẹ̀hẹ́n, wọ́n ṣe mark lélẹ̀. Thank you, Mujib.
Uche, you no dey attack for me now. Why? Attack, attack, you no dey attack for me.
Kò sí.
Nine ball ó nìyẹn. Ó nìyẹn. Right foul, right foul now. Ah. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ẹ má bá àwọn foul wọ̀nyí.
Ó ti fi ó ti fi o.
Ọdún line ball again, line. Ọdún box, box, ọdún box. Bọ̀mọ̀ ọdún má lọ, má lọ, má from there. Where from there? Láti bẹ̀, from there, from there, from there. Wo, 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 wo. Ó ní.
Òun bá bọ̀ òun rojọ́.
Ọdún lọ́wọ́ ọdún.
Mark, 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 mark.
Let me from there. Nine gbéra nine nine. Ó ti jọ immediately yẹ kó ti ó yẹ kó ti lọ bá náà ó lè dúró síbí báyìí. Wàá sí lọ bá láàrin, wàá drop sáàrin. Ah! Nice game, nice game. Má tẹ̀lé bọ̀. Mujib, ọwọ́ wa ní bọ̀ wá lọ wá lọ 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 báyìí lọ báyìí lọ báyìí lọ báyìí kọlẹ̀ tán. Má dúró sí ọ̀ kọlẹ̀ tán kó má dúró sí ọ̀. Orí ẹ̀ pé.
Ọdún àforí ẹ̀.
Pẹ̀lú wọlé ta ló wà náà.
Play with your number one. Fún number one lè bọ̀ jáde. Ah!
Ají ají kọ́bà lé kọ́bà kọ́bà.
Orí ẹgbẹ́ ẹ̀.
Bẹ́tà bẹ́tà ají. Ilé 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 ilé. Kọ́bà kọ́bà.
Kẹ̀lé ọmọ yìí. No, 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 no.
Back from there. Hey, hey, AJ, AJ. Hey,
Àwọn attacker àwọn àwájú, natural attacker àwọn àwájú, gbogbo àwọn wọlé second half.
No worry, no worry, no worry. Pẹ̀lú ẹ̀jẹ̀ tí rí o. Oya, oya, oya.
Ètè, what is this for God's sake? Ìwọ kó máa bẹ́ẹ̀ gbá ogbó bọ́ọ̀lù kiri. Nice one, Ọdún, God bless you. Nice one, Ọdún.
Láti bá Pamílẹ́rìn play, bá Pamílẹ́rìn.
You see am, you see am. Uche, you see am.
One time now.
Ó dàbọ̀, ó dàbọ̀, ó dàbọ̀.
Kì í ṣe five. One time, go face the ball now.
No worry, no worry, 5-1 here. Better, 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 Blessing. Blessing, no worry, 5-1, no worry. Jẹ́ kó wálẹ̀, jẹ́ kó wálẹ̀. Felix, 5-1. Daniel, 5-1. Come, come, come.
Oya, Muji, Muji, Muji. Uche, ẹ ole Uche, ole Uche. Ọdún, ọdún. Uche, go better. Muji, Muji, má lọ tán, Muji, má lọ tán, Muji, má lọ tán. Má lọ tán, má lọ tán. Ẹ o ti pè, ó ti pè, ó ti pè bẹ́ẹ̀ yẹn. Muji, má lọ tán. Uche, má nà.
Ají ti jẹ bàyó.
Ilé ọ̀jẹ̀ lọ́wọ́ kan. Ó sókè.
Ají, o lè ṣe é nà ẹ àjọ play ni. Ẹyin ẹyin ẹ̀.
Uche, face ball, face ball.
Pẹ̀lú ẹ̀yìn ẹ̀, pẹ̀lú ẹ̀yìn.
Uche, face ball, Uche, face ball.
Àjọ ń play ni.
Na your body, Uche, that reaction no e no reach.
Ají, má bẹ̀rù.
Okay, where is
Benjamin.
Pamílẹ́rìn, Pamílẹ́rìn, Pamílẹ́rìn. Bó báyìí, control báyìí, òun control fẹ́ máa control báyìí, tó bá pèsè ẹ̀, wà lè tán. Blessing, blessing, blessing. Blessing jalo, blessing jalo.
Lima nice there.
Don't worry, don't worry, you are still playing, you are playing. Don't worry, don't worry, don't worry, don't worry, don't worry. Pamílẹ́rìn, cover, cover.
Bọ̀dẹ̀.
Better, Ọlá, better. Blessing má dúró, má dúró. Blessing má dúró sẹ́. Ìwọ ló ní bọ́ọ̀lù. Ọdún mo ti dúró fún ẹ o. Better jí.
Shut the other. Uche. Lima life, Lima now. Ṣẹ́rí bẹ́ẹ̀ yẹn, ọ̀fíṣà, ṣẹ́rí Lima mú kìíní láàárín o, mi ò rí, mi ò rí o, mi ò rí o.
Pẹ̀lú.
No free man, reaction now, reaction. Ah.
Pamílẹ́rìn, watch yourself. Better guy, better guy.
Koiki Media bringing the world closer to your doorstep once again. Ní báyìí, first half ti parí láàrin Muyi Star àti SIGC. First half ti parí, àmọ́ kò sí ẹnì kankan tí ó ní goal nínú àwọn méjèèjì. 1-0-0 ní match first half tí ó parí, but ẹ tún darapọ̀ mọ́ wa nígbà tí a bá ti máa padà bẹ̀rẹ̀ second match. Ẹ ṣé gan ni. Koiki Media bringing the world closer to your doorstep once again. Thanks so very much. A ti ń padà bọ̀ fún second match. First half ni wọ́n ti gbá tán yìí, second half náà a máa bẹ̀rẹ̀ ní àìpẹ́ yìí. Ẹ ṣé gan ni. Koiki Media bringing the world closer to your doorstep once again.